It is the popular saying that a healthy society is a wealthy one. On the Great Mind program, medical experts are available to provide solutions to various health challenges. You desire greatness in life. Successful men and women in the society are available on the Great Mind program to reveal to you the secrets to their greatness. The Great Mind on NTA Osogbo is a must watch for all. Meet me on the program every Sunday between 3:30 and 4 p.m. Happy Sunday to you all. It is another educative moment with me, Bola Olayode, on the program, The Great Mind. This week we are discussing the criteria to be met to be able to access the financial assistance being rendered by Osun Health Insurance Agency to the enrollees under the Osun Health Insurance Scheme who have catastrophic medical conditions. More so, we are informing you on what to do to maintain sound health. Come along with me. Osun Health Insurance Agency was established in the year 2018 through an enactment with the mission of providing access to qualitative health care free from financial hardship to residents of the state by pooling funds from public-private partnership to strengthen healthcare system based on equity, integrity, transparency, and solidarity while providing regulatory oversight. Being an organization that is committed to the realization of its vision of being a world-class provider of access to sustainable, qualitative healthcare, readily available and affordable to every resident of the state. 117 facilities have been so far accredited by Osun Health Insurance Agency to ensure the easy access of the residents in the nooks and crannies of the state to quality and affordable healthcare services. The Executive Secretary, Osun Health Insurance Agency, Dr. Samuel Adeniyi Oginni, has this piece of advice for the people on how to maintain sound health and live long.
The government of Osun State today, headed by our distinguished Senator Ademola Nurudeen Jackson Adeleke, who himself is passionate, you know, he's a lover of people, and he wants people to benefit from this scheme. When he took over, they said that maybe this new government, since the new party, new government, they are going to scrap the scheme. And you know, when we had the little issues that we had between December and April, people were thinking that they have come to scrap. But he says he will expand the scheme, and he has been doing it. My own plea to the people of Osun State is that, look, government has made provision for you to access healthcare of good quality without tears. Why won't you come? For only 12,066 naira, you can enroll and you'll enjoy service for 1 year, including surgeries. I mean, it can't be better than what we're having. So I'm appealing to everybody in this state. For a family of six, it is just 57,600 naira, and you will enjoy service for the whole year, all the six people. It can't be better. I mean, we have never had it this good. So let everyone that is living in this state go and register. Go and pay. It is easy for you. If you go to your local government, we are present in all the local government and the area office. We have our business officers, we have our OE's office in the local government council area, I mean, you know, office. I mean, headquarters, we have them there. We also have our presence on the website, on the internet, www.oshia.ng. If you press it, you will see how you can even access our care. You see how you can pay, how you can register and enroll. You can complete everything back to back from, you know, the internet on our website. If you don't want to do that, you can come to the headquarters. If you don't want to come to the headquarters, you can call any of our HMOs, health maintenance organizations. We have eight of them working across, you know, Osun State. So all of these are avenues for people. Now we are even planning to engage cooperative societies so that they can also enroll their members into the scheme.
That way, even if somebody comes to borrow money from cooperative and the person is having access to good care, then that person is likely going to be alive and healthy enough to work to be able to pay back the loan. But if they borrow money from cooperative society and die, that cooperative society has lost. So we are talking to the cooperatives now, and then we hope that soon we are going to get their buy-in so that members of the cooperative can also join. And then we'll have more members from the informal sector. The advice I have for people is simply, let us change our health-seeking behavior. Let us change our health-seeking behavior. If you feel something is wrong with you, go to the hospital. If you are afraid of going to the hospital, gather money and go for health insurance. Once you are paid for health insurance, you will not be afraid of anything. You will not be afraid. Anytime you can go to the hospital. Let me show you now. I carry my own health insurance card as I carry my ATM card. This is my Osun health insurance card. This is my own. Anywhere you are, even if, God forbid, if anything happens and there's an accident, all they just do is they will just see this and then they call the HMO at the back here. Any place in any state of this country, you can always get access. If you pay your, I mean, once you enroll, you won't even be afraid. Whether it is headache or it is anything, you will just take your card to the hospital. Maximum, you will pay 10% of the amount of drugs. If the drugs they use for you is 20,000, you'll only pay 2,000. If it is 10,000, you pay 1,000. If it is 5,000, you pay 500 naira. This is how it is happening, and people are enjoying it. Already we have about 270,000 people that are on the scheme. So let us, you know, come and take advantage of this thing that government has provided so that everybody can enjoy good health in Osun State.
As Osun Health Insurance Agency has given financial assistance massively to enrollees under Osun Health Insurance Scheme with have catastrophic medical conditions. Director, Department of Standard and Quality Assurance, Dr. Shina Igbalaye, unveils the criteria for benefiting from the financial assistance.
I want to talk about the medical assistance being rendered by the agency. Now, I need to say this, that medical assistance is one cardinal program for which Osun Health Insurance is known for. It's a program that we are doing to help the indigent enrollees and also the people with catastrophic conditions, people that enrollees that do not have the capacity to take care of themselves and of their relatives. So what the agency has designed is that once we identify through some criteria that yes, they are enrollees, two, they are indigent, vulnerable, they do not have the means and the capacity to take care of those conditions, and then a lot of times too, when the conditions are out of the benefit package, the agency, out of its own ingenuity, feels for enrollees to suffer unduly and then to actually mitigate those catastrophic conditions. So what we do is to reach out to them and also the hospital. They write a letter of request to us. They also give us a medical report from those facilities, and then the facilities would spell out the condition, the measures they intend to do, the procedure, then the diagnosis for which the patient is being managed. So by the time we see all of this, we put them together. We do our own independent investigation by reaching out behind them through the back door to the hospital to confirm the genuineness, the veracity of their claim. And then, of course, we also demand for some pictures sometimes, and then after getting all of those in place, we ensure that the needful is done. Yes, the agency internally, we also have measures to ensure that the due process is followed. Now, part of it is that the request is channeled through the medical board. The medical board is composed of some veteran medical personnel, of course, senior, very senior personnel, medical officers, and also the which involves the permanent secretary, involves the executive secretary, and then I'm also the secretary of that board. And then we submit all of those for due consideration. In the course of the consideration, the Try to check the propriety, the genuineness, then reach out also a second level check to reach out to some facility, like doing a spot checking. So after all of these are done, then the medical board will take a decision whether to decline or whether to approve that request, or whether to even reduce the amount that the author of the letter is requesting. So from there, we are able to then disburse accordingly. And I need to say this, we do not disburse to the pocket of the enrollees or of the beneficiary. We pay directly to the facilities concerned. And through that, we are able to also do another level of check to ensure that, okay, the facility is getting this money. The facility will also acknowledge the receipt of that money, and then the facility will carry out the procedure which they intend to do to carry out on the enrollee. So once that is done, then we also have the pictures taken for the enrollee before the procedure, before the intervention, and also after the intervention. So that we of course can have this in our archive, and we are also able to have something to show that it's part of our own KPI, key performance indicator, to show that the agency is working, then it's part of our own success story. So that is what we have regarding. And from there, we've been able to help quite a number of people. We've been able to help many of our indigent enrollees. We have various medical conditions which we have done. One of which is patients with sickle cell disease, patients with road traffic accident, who have benefited from open reduction and internal fixation, the relief procedure. We have had enrollees that we have bought prosthesis for. We have patients that have done lobotomy, of course, surgery of the brain, and many of these conditions, therapy, many, exploration, so many conditions we have intervened, and then that we have been able to salvage the situation, and then we're able to help their family. And in total, we have about 48 enrollees that have benefited, and then the amount that they have ranges from 200, 300,000 to as high as 6 million. 6 million, yes. We have patients that we have intervened in National Orthopedic Hospital in Igbobi. And then apart from that is the fact that this cuts across both private and government hospitals, and then we have been able to give them the appropriate things that we need to help them and to help their family. Apart from that also, apart from the total of 48, we also have yes, some conditions which we would have to source locally. For example, we have had cases where the request is made regarding taking patients out of the country, and of course we told them to source locally to know if the same procedure intervention can be done locally, and then we also can be able to do something about that. Of course, total hip replacement surgery, total, yes, we have done total hip replacement. We have done so many surgeries that we have intervened, and we have done quite a number. I think that is that regarding the medical assistance. I want to say, in total, we have spent close to, that's over 40 million in that regard. And then, of course, we are happy when our enrollees are happy, because we treat our enrollees as kings and queens. We are also very happy that we put smile on their faces so that they do not suffer unjustly. And then we need to also see that from their 12,000 for individual and 12,066 now for individual and 57,600 for family, quite a number of things have been done that has actually helped both the agency and also the enrollee, because of course through this process, through this intervention, we've been able to launder the image of the organization, launder the image of the scheme also, because many people now know that apart from the fact that what is covered in the benefit package is being done, they also know that they have the benefit to call for assistance when needed, and the agency will also be there to assist them and take care of them.
Ẹ káàbọ̀ sábàlẹ̀ ètò yìí lédè abínibí wa. Gẹ́gẹ́ bí a ṣe sọ lédè Gẹ̀ẹ́sì lórí ètò lẹ́ni, ohun tí a sọ̀rọ̀ lé lórí ni àwọn ìlànà à ń tẹ̀lé tí àwọn olùkópa nínú ètò ìlera adójútòfò ìpínlẹ̀ Ọ̀ṣun fi ní àǹfààní sí ìrànlọ́wọ́ owó tí àjọ náà ń ṣe fún àwọn olùkópa tó ní ìpèníjà Nípa ìlera wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a tún ń sọ̀rọ̀ lórí ohun tí ènìyàn lè ṣe tó fi lè wà ní àlàáfíà pípé. Àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ pé òfin ṣàgbékalẹ̀ rẹ̀ lọ́dún 2018 pẹ̀lú àfojúsùn láti rí pé gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ló ní àǹfààní sí ètò ìlera tó péye tí kò mú ìnira kankan dání bó ti wù ó mọ, nípa ìbádòwò láàárín iléeṣẹ́ ìjọba pẹ̀lú iléeṣẹ́ aládàáni láti fún ètò ìlera lókun tó péye. Látàrí bó ṣe jẹ́ wípé àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìfijìn sí ìmúṣẹ àlá rẹ̀ láti jẹ́ àjọ tí ìṣọwọ́ṣiṣẹ́ rẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà ní gbogbo àgbáyé nípa pípèsè ìlànà fún gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun láti ní àǹfààní sí ètò ìlera tó dúró gbọingbọin tó tún péye tí àwọn ènìyàn ní àǹfààní sí nígbàkúgbà pẹ̀lú owó péréte. Ó dín mẹ́ta ní 100 àwọn ilé ìwòsàn aládàáni àti ìjọba tí àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ti fòǹtẹ̀lù káàkiri kọ̀rọ̀kọ́ńdú àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún àǹfààní tolórí tẹlẹ́mù. Akọ̀wé àgbà fún àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Samuel Adéníyì Ọ̀gíní, ní ìmọ̀ràn yìí fún gbogbo ènìyàn ọ̀nà láti wà ní àlàáfíà pípé.
Ṣé ẹ mọ̀ ẹ nàláì nàláì yóò jẹ́ ká mọ̀ pé òtítọ́ ni eléyìí ìjọba ṣe, ó sì rí ṣe, torí wípé ìjọba wọ́n fẹ́ kí àwọn aráàlú kí wọ́n wà ní àlàáfíà. Pàápàá gómìnà wa tuntun yìí, àwọn kan wọ́n fẹ́ rúpánúsẹ̀ sọ̀rọ̀ ètò adójútòfò ìlera ni, torí àwọn náà wọ́n ti jáde, wọ́n mọ gbogbo ìlú òyìnbó bí health insurance bó ṣe rí, bí adójútòfò ìlera bó ṣe rí, torí ẹ̀ náà ṣe fẹ́ kí gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun kan jẹ àǹfààní ẹ̀. Òun lèmi náà ṣe sọ pé ní orúkọ gómìnà wa, Senator Adémọ́lá Nurudeen Jackson Adeleke, mò ń rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí wọ́n túyáyá kán túyàyà ká wá forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun. Owó tí ògùn pa ni 12,000 péré, ó dé ó lé ní náírà 77, òun náà fi máa san owó èèyàn kan fún gbogbo ọdún. 57,600 náà máa fi san owó bàbá, màmá àtọmọ mẹ́rin fún odidi ọdún, èèyàn mẹ́fà. Ṣé ẹni pé tá a bá ṣírò ẹ̀ kò tó nǹkan kan? So kólúkálukú kan wá, ó sì rọrùn láti forúkọ lẹ̀. Bẹ́ẹ̀ bá lọ local government yín, ẹ lè lọ local government ní olúléeṣẹ́ ìbílẹ̀ kọ̀ọ̀kan. A ní àwọn èèyàn wa ń bẹ̀, a ní business officer. Tẹ́ bá ti ń béèrè OHIS office, OHIS office, wọ́n mú yín débẹ̀, ẹ forúkọ lẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ṣe yẹn, ẹ̀rọ ayélujára wà ń bẹ̀. Tẹ́ bá ti ń tẹ www.oshia.ng, yóò gbé jáde láti bẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ nípa àjọ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, ó wà nínú ibẹ̀ yẹn. Tẹ́ ẹ bá sì fẹ́ ṣe yẹn náà, ẹ lè wá sí olúlé wa iṣẹ́ wa tó wà ní Ògo-Olúwa ń bì. Bó tilẹ̀ jẹ́ pé láìpẹ́, lágbára Ọlọ́run, tá a bá fi mọ oṣù tó ń bọ̀, á ti kó lọ Abẹ́rẹ́, torí ilé wa ti jókòó, ilé wa ti jókòó. Gómìnà wa yóò bá wa commission rẹ̀ láìpẹ́, á ṣẹ̀bẹ̀ sí ń lò. So Abẹ́rẹ́ lẹ́mọ́mọ́ wá. So bẹ́ẹ̀ sì fẹ́ wá sábẹ́rẹ́, àwọn alágbàtà wa tó ń pè ní Health Maintenance Organization, HMO, wọ́n wà ní káàkiri gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, so that ẹ lè contact wọn. Tẹ́ bá sì gbá wa láago náà, call center wa 24/7 ló ń ṣiṣẹ́. À lè gbóhùn yẹn dẹ̀, wọ́n á dẹ̀ sọ nǹkan tẹ́ ẹ fẹ́, wọ́n á sọ fún yín. Tẹ́ bá fẹ́ kí wọ́n bá yín bí tẹ́ ti máa ṣe ẹ fẹ́ ṣe enrollment, wọ́n á bá yín. Bẹ́ẹ̀ kóra yín jọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ tẹ́ ní kí wọ́n á fún yín ní ìdánilẹ́kọ̀ọ́, á wá. Iṣẹ́ tán ní àmọ́ ṣe ni àdẹ̀ ń ṣe. So mo rọ gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́gbẹ́jẹgbẹ́ ni o, àbí àwọn ìṣọ̀wọ́ káràkátà ni o, àbáwọn ọlọ́kadà ni o, ẹ lọ forúkọ lẹ̀ kẹ́ ẹ lè máa jàǹfààní àdójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun. Ikú òjijì tó wọ́pọ̀ nítorí pé àwọn èèyàn máa tọ́jú àwọn èèyàn dàgúnlá ni, àwọn èèyàn dàgúnlá ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà dẹ̀ rèé, ẹ̀rù owó tán máa san tán bá lọ ilé ìwòsàn, òun ni ò jẹ́ mọ́ lọ gba pé kí wọ́n lọ mọ́ gbàmọ̀ràn tán bá kẹ́fìn kankan nínú ara wọn. Ṣùgbọ́n pẹ̀lú adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, ó ti mọ́ jẹ́ kó rọrùn. Tẹ́ ẹ bá ti ń lọ, tó bá ṣáà ti ní káàdì yìí, o ò ní ìdá tí dúró kórí mọ́ fọ́ ẹ wò wò wò. Tó bá ti ń fọ́ ẹ díẹ̀díẹ̀, wàá ti ra mú káàdì rẹ, o ti ń lọ hospital. Tó bá sì ti dé hospital, tó bá ti ná káàdì sí wọn, wọn ò tọ́jú ẹ. Kì í ṣe gbogbo wa gan ló máa ní láti sanwó. Tó bá yẹ pé wọ́n kàn máa ṣe àyẹ̀wò ní kankan, ṣe ìfúnpá fún ẹ tàbí kàn ṣe àyẹ̀wò tó, ò ní san kọ́bọ̀. Tó bá yẹ pé wọ́n á ní pé òkè wọ́n tọ́jú ẹ tán, ní pé wàá san owó fún oògùn, ìdá 10 lórí owó oògùn tán bá fún ẹnìkan ló máa san. Wọ́n fún ẹ ní oògùn 5,000, ó san náírà ₦500 ló máa san, only ₦500 ló máa san. Tó bá jẹ́ ní 4,000 ní ₦400 ló máa san. Ẹ rí i pé ó rọrùn. So Ẹ jẹ́ kí gbogbo èèyàn kí wọ́n káràmásìkí ọ̀rọ̀ ìlera wọn. Tẹ́ bá ti ń kẹ́fìn kankan lára yín, ẹ tètè máa lọ sí hospital. Tẹ́ ẹ bá dẹ̀ ti ń bẹ̀rù pé tẹ́ ẹ bá ní káàdì, owó ńlá náà máa ṣálẹ̀ yín, òótọ́ ni, gbogbo nǹkan ló ti wọ́n sìn. Torí ẹ̀ níjọba náà ṣe ṣètò yìí kí owó tẹ́ máa mú látàpò fún ìlera kó mọ̀ ju táṣẹ́rẹ́ lọ. Torí ẹ̀ ní so kólúkálukú kó túyáyá kó túyàyà kó lọ gbádùn àǹfààní tí ìjọba tó wà lórí àlééfà ń sìn tí wọ́n fọwọ́ sí, tán fẹsẹ̀ sí, tán sì ń jẹ́ kó gbòòrò sí i.
Gẹ́gẹ́ bí àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe ń gbówó tùlùtùlù sílẹ̀ láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn olùkópa nínú ìdójútòfò ìlera tí wọ́n ní ìpèníjà ńlá lórí ìlera wọn, olùdarí ẹ̀ka àjọ ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀ka tó wà fún ìlànà à ń tẹ̀lé fún iṣẹ́ tó péye, Dókítà Ṣínà Ìgbàláyé sísọ lójú àwọn ohun àmúyẹ láti jàǹfààní ìrànlọ́wọ́ owó náà.
Mo ní ayọ̀ láti sọ fún wa wípé àwọn enrollees wa tí wọ́n ní àwọn conditions tí agbára wọn ò gbé, tó lè jẹ́ pé kò sí nínú ìwé, tí kò sí nínú benefit package wa, ètò kan gbọ́n tí à ń ṣe ní Ọ̀ṣun Health Insurance tó dẹ̀ máa tó fi ran àwọn èèyàn lọ́wọ́, tí ò fi ní jẹ́ kí ó kọjá agbára wọn. Tó bá dẹ̀ jẹ́ kókó kó máa kọjá agbára wọn, àwa náà máa wá láti ṣe ìrànlọ́wọ́ tá a lè ṣe láti ilé iṣẹ́ wa. Now, fún irú ètò yìí, àti ní àwọn tó jẹ́ pé a ti tọ́jú lọ́pọ̀lọpọ̀, àti ná owó tó pọ̀ tí ò ń ṣe owó kékeré tó pọ̀, àwọn míì, àwọn oní 300, 500 tó fi dórí 6 million, àti ní ẹni tá a ti fún ní 4 million, àti fún ẹni tá a ti tọ́jú pẹ̀lú 3 million, 4 million, 6 million. And inú àwọn irú intervention tá a ṣe yìí láti jẹ́ kí ó ran àwọn èèyàn àti ẹbí àti ará wọn, láti ràn wọ́n lọ́wọ́, torí tó bá jẹ́ pé irú oore ọ̀fẹ́ yìí ò sí, àwọn èèyàn, àwọn family wọn àtàwọn wọn á bọ́ sí, wọn á kó sínú ìdààmú, wọn á ní ìṣòro tí ò ń ṣe kékeré tó dẹ̀ máa pa wọn lára, á dẹ̀ tún pa ẹbí wọn náà lára. So ọ̀tọ̀ yàtọ̀ sí pé ẹ sanwó tẹ̀dẹ̀ ń gba ìtọ́jú lọ hospital, ọ̀nà tí ilé iṣẹ́ wa tún lè wá láti tún ṣèrànlọ́wọ́ fún àwọn enrollees wa tún pọ̀ jaburata, tó lè jẹ́ pé ọ̀kan nínú ẹ̀ ni àwọn nǹkan tá a ti ṣe. Àti rí àwọn tó yẹ pé ara tí a ra wheelchair fún, àti rẹ́ni tá a ra àwọn tọwọ́ gé tàbí ẹsẹ̀ gé, tá a ra ẹsẹ̀ yẹn padà, tí a tẹsẹ̀ tí àlùmọ̀rọ́ ni o, tá a ra padà, àti rẹ́ni tó jẹ́ pé ó ń ṣe iṣẹ́ abẹ, tó jẹ́ pé iṣẹ́ abẹ tí ò ń ṣe kékeré ni, tá a dẹ̀ fún lówó ta, àti rí àwọn tó jẹ́ pé wọ́n lọ ṣe iṣẹ́ abẹ ojú fún wọn tí ì ṣe Òṣogbo níbi, tó jẹ́ pé àwọn hospital náà ní Èkó ni, tí ó lè ṣe owó kékeré tá a ti ṣe fún. Àti ní àwọn tó jẹ́ pé ó ṣe iṣẹ́ abẹ tó jẹ́ pé kò wà covered under scheme, tó jẹ́ pé a fi owó ńlá ńlẹ̀ tí í ṣe owó bíi 4 million tá a fi ṣe ìrànlọ́wọ́ fún, tó fi ṣe ìgbé abẹ fún l'Ékòó. So gbogbo àwọn oríṣiríṣi báyìí, gbogbo tí n bá wò, gbogbo owó tá a ti ná tó ń ṣe owó kékeré, ó ti ń over ₦40 million tá a ti fún láwọn èèyàn, tó jẹ́ pé àwọn tó dẹ̀ ti benefit mẹ́rin lọ bí 48, tó dẹ̀ tún di pé àwọn mìíràn náà wọ́n sì tún mú ìwé wá láti ní fún ìrànlọ́wọ́ fún àwọn náà. So àwùrọ̀ àwọn yìí àti ilé àtọ̀nà wọn, gbogbo wọn, ojoojúmọ́, gbogbo ìgbà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ wa, tí wọ́n dẹ̀ fi ẹ̀mí ìmoore wọn hàn, tí ó dẹ̀ ṣe nípa tó jẹ́ pé a rí ẹni tó jẹ́ pé iná jó àti ìyá àtọmọ mẹ́ta ní LAUTECH, àwa la ṣe kí ni, la ṣe ìtọ́jú, bó ti jẹ́ pé burns kò wà covered under scheme wa, but nínú ìtọ́jú tá a fún wọn, a tọ́jú ìyá, a tọ́jú àwọn ọmọ, a tún jẹ́ pé wọ́n tún ní pé ó tún ó pa ìgbé wọn, oúnjẹ, ọ̀nà oúnjẹ, ọ̀nà ọ̀la wọn, ó tún pa lára, tó jẹ́ pé agency tún kí ni a tún wá ta tún ṣe ìrànlọ́wọ́ tá a tún lè ṣe fún wọn. So lọ́pọ̀lọpọ̀ irú àwọn oríṣiríṣi nǹkan báyìí ni ó ti wà tí ilé iṣẹ́ wa ń ṣe láti fi ran àwọn enrollees wa lọ́wọ́. But kò kàn ṣe pé a kì máa dédé fúnyàn náà ní owó ìgbà tó yẹ pé àwa náà jẹ́ bàbá kérésì. Ọ̀nà tí wọ́n máa ń wo, a máa pé ẹni yẹn gbọ́dọ̀ jẹ́ ẹni tó kọ́kọ́ register pẹ̀lú wa, ẹni yẹn gbọ́dọ̀ jẹ́ pé ó gba lẹ́tà wá láti hospital tó ti jẹ́ pé ó ti tí ó ń tọ́jú ẹ̀. Then lẹ́yìn yẹn, àwa náà ní ìgbìmọ̀ kékeré àgbẹ̀nu tó jẹ́ pé ó máa ṣe kíni, ó máa gbé ìwé yẹn wò, á gbé ìwé yẹn, á gbé yẹ̀wò. Tó bá gbé ìwé yẹn wò tán, wọ́n á wò pé bóyá ṣé káwọn fún ní iye owó ni àbí káwọn má tiẹ̀ fún rárá. Torí àwọn èèyàn nínú kíní náà, àwọn mìíràn tó jẹ́ pé wọ́n lọ forge nǹkan, wọ́n lọ kọ̀wé wá pé àwọn kan fẹ́ gba owó, wọ́n kàn fẹ́ gbà. So tí ìgbìmọ̀ yẹn bá ṣiṣẹ́ wọn tán ní ìgbà yẹn, a máa wá, tá a bá máa sanwó, a máa wá sanwó sí hospital. So that yẹn làwa náà tún fi kíni, làwa náà tún fi, a tún fi tún, a tún check ọ̀nà tí wọ́n ti lè fi kọ́ mọ́ di pé wọ́n á tún lọ ṣe èrú fún wa. So a máa lọ sanwó sí hospital. Tá a bá sanwó sí hospital tán, hospital máa ṣe, wọ́n á ṣètọ́jú bó ṣe yẹ kán ṣètọ́jú wọn. Bí ìyẹn ṣe rí nìyẹn.
Níbi tí a ó máa fi àdàgbé ètò rọ̀ sí nìyí lónìí. Ẹ jẹ́ ká sì jọ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ètò yìí kan náà láṣẹ Olódùmarè ọba aṣẹ̀dá ìlédè ìgbà náà. Ire o.